Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé pátá, ojú tẹ fún òní fọ́, ìtẹ̀ ń gbọ́ onídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lórí fọ́nrán Mufti Ìwó tí a mú wá, ìyẹn ló tún gbé mi jáde torí pé mo létí tó wá gbà lọ, ó yẹ kó gbá bọ̀. Mufti Ìwó ní bí ọjọ́ mélòó sínsìn, ó lọ sí Facebook page ẹ̀, ó lọ post ẹgbẹ́ wọn síbẹ̀, Yorùbá Muslim Network, àbí kílẹ̀ pẹ̀lú àwọn Yorùbá Muslim Security Network. Àwa Yorùbá Muslim Security Network, àwa rí àwọn fọ́tò àwọn tó gbé síbẹ̀, fọ́tò àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò tó gbé síbẹ̀. Làwa sọ pé fọ́tò tó gbé síbẹ̀ yìí, fọ́tò àwọn Hisbah alẹ́ Yorùbá lẹ fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ní tèmi nínú tí mo sì fọ́nrán lé lórí pé mo sì fẹ́ mú Hisbah wọlé Yorùbá o, torí Facebook page ẹ̀ gẹ́gẹ́ láti rí Yorùbá Muslim Security Network o, tó sì gbé fọ́tò àwọn ọlọ́pàá wọn síbẹ̀. Àwọn àṣẹ fídíò lé lórí àti program lé ní tí awárí tó yà wá lẹ́nu pé gbàmì máa ń pè wá pé ká lọ gbé kúò, ká lọ gbé kúò. Mo pa àwọn lọ́balọ́ba kan, mo pa àwọn bàbá bàbá wa, mo pa àwọn babaláwo wa tó jẹ́ àwọn àgbàlagbà, wọ́n ní ká lọ gbé kúò, ká lọ gbé kúò. Fídíò yẹn ká lè tiẹ̀ pé àwọn tí a rí yẹn tí Mufti gbé fọ́tò wọn wá, wípé wọn ò kí ń ṣe Yorùbá Police Hisbah o, wípé wọn ò ṣe Hisbah Yorùbá o, wípé àwọn NDLEA ni wọ́n lọ bá Mufti. Wọ́n nígbà tó lọ bá Mufti, wípé last year ni, wípé last year yóò dà pé bí àwọn NDLEA officers wọ́n lọ wọlé ẹ̀wò fún nǹkan kan. Gbàtán dẹ̀ wá wọlé ẹ̀ tí wọn ò rí, wọ́n àjọ yẹ tí wọn ò rí nǹkan tán wá wò, wọ́n fi wá jọ ya fọ́tò, tàbí wọ́n láwọn NDLEA lọ kíṣà, wípé so fọ́tò tí àwa upload yẹn o, tá a pè láwọn Hisbah Yorùbá yẹn o, pé àwọn NDLEA ni. Ok, èmi sọ pé mo gbọ́, mi ò tí gbà, but tí mo sì wá gbọ́rọ̀ yẹn tán, mo wá padà lọ sí Facebook, orí Google gan mo tẹ̀ sí ló direct mi lọ Facebook Mufti. Mo padà sí Facebook Mufti, mo bá rí i pé Mufti ó ti yọ fọ́tò àwọn NDLEA tó gbélé, tó gbé sí page ẹ̀ tó pè ní Hisbah, ó ti lọ gbé fọ́tò míì sí. Fọ́tò aláwọ̀kọ́ tó kọ́kọ́ gbé sí ta ní Facebook ẹ̀, àwọn NDLEA tó pè ní Hisbah, ṣe rí fọ́tò yẹn lélẹ́yìí, òun lélẹ́yìí, ẹ máa máa wò lórí kọ́nọ́mà yẹn. Nígbà tí a wá ṣe fídíò táwọn ti wá pè wá ṣe lọ gbé fọ́tò eléyìí sí, fọ́tò yẹn náà lè máa wò wá yẹn, fọ́tò eléyìí sí àwọn tó wá sọ blue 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 yìí tó wọ́n lálẹ́ pẹ́lẹ́ lálẹ́ pẹ́yìn. So Mufti wà mọ̀ pé àwa ti screenshot nígbà tó fi mú fọ́tò àwọn NDLEA tó gbé ilé pa àwọn ní Nigeria Security Network, Yorùbá Muslim Security Network, kọ̀ǹpá àti screenshot yẹ, àwa screenshot yẹn bí pẹ̀lú Facebook account tó fi post yẹ. Ìgbà tó wà náà wá di pé ó ti fẹ́ di wàhálà sóun lọ́rùn, tó sáyé lọ yọ right up tó tún kọ́ sí ìtú lélẹ́yìí, the gramity of the page lélẹ́yìí, Yorùbá Muslim Security Network. In recent time, in idea of Muslim Security Network may sound unusual, surprising. Ó ṣàkọ bẹ́ẹ̀ message tó pọ̀ wípé láti fi jẹ́ kó wọ́n mọ̀ pé àwọn o, àwọn ti ní, àwọn ti fi àwọn mùsùlùmí, àwọn ti ní security tàwọn tí ó mọ maintain law and order, pàápàá jùlọ inú àwẹ̀ yìí, gẹ́gẹ́ bí ó ṣe wà nílẹ̀ Haúsá tó jẹ́ Hisbah. Message kan náà tún ní bọ́ndà page ẹ̀ ni tó wà ládàá message yẹn, òyìn náà fi red kọ yìí, òun náà tún lè léyẹ̀ wò. Ó ní, "Under the League of Imam and Alfas, we still set up Yorùbá Muslim Security Network." Gbogbo ẹ̀ làwa ti lọ screenshot ní page ẹ̀ kété tó gbé jáde, kété tó gbé jáde làwa ti lọ screenshot ẹ̀ ní page ẹ̀. So ó wá rí pé ó ti fẹ́ di case pa ti take ní ẹ̀ up, ó wá lọ yọ. But ìtí wọ́n dùn mí ni pé àwa tá a bá lò làwọn èèyàn á sọ fún pé ẹ à kíní yẹn ó risk o, ká lọ yọ o. But why tí NDLEA tí wọn ò ṣe ṣe investigation lórí pé ṣó lo fọ́tò àwọn láti pa àwọn ní Yorùbá Muslim Network, Islamic Network, àbí kò lóun tòótọ́? Ṣé tí wọ́n ṣe investigation kù láti jẹ́ kí wọ́n mọ̀ pé ṣé ó lo fọ́tò àwọn láti pa àwọn ní Hisbah Yorùbá àbí ò ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin NDLEA, kẹ́ ẹ ta mọ́ra pẹ̀lú DSS, ẹ gbúdọ̀ lọ gbé Mufti wò. Ihun tó ṣeun ìbanilórúkọ jẹ́ ni. Bóun ni ó ṣe lọ mú fọ́tò àwọn staff yín níbi tí ẹ ti lọ bá ń lé, tí ó wàá pè wọ́n ní Yorùbá Muslim Network, Muslim Hisbah, Yorùbá Hisbah?
Ó wá tag orúkọ àwọn NDLEA lórúkọ àwọn agbófinró Ìsìláàmù nílẹ̀ Yorùbá. Ó tag orúkọ lórúkọ àwọn Hisbah ilẹ̀ Yorùbá. Ó tag orúkọ lórúkọ àwọn law enforcement, Sharia law nílẹ̀ Yorùbá. Gbogbo screenshot ẹ̀ bó ṣe nígbà tó post ẹ̀ làwà níbí. Àwọn DSS, iṣẹ́ ara àwọn iṣẹ́ tó yẹ ká ẹ ṣe lélẹ́yìí, ṣùgbọ́n ẹ kùnà láti ṣe, torí mo mọ̀ pé àwọn mùsùlùmí tàbí táyì jẹ́ pé àáfà bóyá ó ní kankan tọ́jú wà láàrin ara yín, tàbí ká pé ìjọ kan náà lẹ́ ń lọ ló sì máa ń tì yín àti lọ interview wọn nílé, láyà sì máa ń tì yín àti lọ gbé wọn. Ṣùgbọ́n ọjọ́ tẹ́ ẹ gbé pọ́pọ́ ọmọ kan wọn lọ sùn Kùránì ní Ìsẹ́yìn, ẹ sáré ta mọ́ra, ẹ lọ ọ̀nà sẹ́yìn, ẹ lọ gbé ọmọ yẹn wá ní Kùránì tí ò fowó yín rà, lọ́rọ̀ tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sẹ̀. Ẹ sáré ta mọ́ra lọ́nà sẹ́yìn, ẹ lọ gbọ́ ọmọ yẹn wá, ẹ lọ tì mọ́lé, ẹ tì mọ́ DSS Ìbàdàn. Wọ́n ní ta ní ẹ gbé ẹlẹ́yìn lẹ́kàn ló discretion yín pé ọmọ tó sun Kùránì ó fẹ́ da àlàáfíà rú ni. Ṣùgbọ́n eléyìí ní ìsìn tó wá gbé fọ́tò àwọn NDLEA, tó tag wọn as a Muslim Security Network, Yorùbá Hisbah, ẹ rí nǹkan ṣe sí, ẹ rí i nídìí pé ó ń bá àwọn NDLEA lórúkọ jẹ́ ni. Ọ̀ṣun State Governor, Ọ̀ṣun State Governor, ẹ rí nǹkan tá ẹ lè ṣe sí láti dá arákùnrin Mufti ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ yìí lọ́wọ́ kọ́ láti mọ́ dalẹ̀ irú. Sẹ́yìn bí kì í ṣe láàkọ́ tí ọkọ̀ ṣe bóyá bí oṣù mélòó sẹ́yìn, ó gbé tag kan wá, "Free Palestine, free Palestine, free Palestine" nílẹ̀ Yorùbá. Ìjọba Adémọ́lá Adélékè, wọ́n ń wò ni o, wọn ò rí nǹkan yẹn sí kí wọ́n máa protest fún ará Palestine tí ó kàn wá. Ó wá káwọn ọmọ jọ wá lọ ń tẹ àwọn ọmọ ṣé ẹ fẹ́ digun ìgbàjọba ni? Ìjọba ò rí nǹkan yẹn sí. Ó tún wá tọ́ bọ ẹ̀yìn ìjọba gangan lójú láti lọ lo fọ́tò àwọn NDLEA officers láti fi parọ́. Ẹ tún wọ ẹ̀rí nǹkan yẹn sí. Sẹ́ni ìlágbára jòfin lọ ni. Táyé pé irú kínní, táyé pé oníṣẹ̀ṣe kan ló ṣe ni, wọn ò ní pẹ̀ yẹn DSS tẹ́ẹ̀fì sáré débẹ̀, NDLEA ẹ̀ sáré débẹ̀ bọ̀, torí pé ó jẹ́ Muslim tó jẹ́ àáfàá yín, ẹ ti pọ́n ló kọ́ yín kéwú, òun ti tóbi jòfin lọ́n tiẹ̀, tàbí ẹ wá filẹ̀. Kí wá ṣèjọba Ọ̀ṣun State nìkan gan ló kàn bẹ́ẹ̀, kó kan gbogbo ìjọba tí ń govern nílẹ̀ Yorùbá, torí ní tó kọ síbẹ̀ ní Yorùbá Muslim Network, Islamic Agenda, law enforcement, Sharia law enforcement nílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ State governor wà ńbẹ̀, Lagos State, Ondo State, Ekiti State, Ọ̀ṣun State, gbogbo yín. Ó sì kó gbogbo yín mẹ́rẹ̀. Ìgbà wá kó gbogbo yín mẹ́rẹ̀ tán, ó tún wá lọ lóko àwọn, ó tún wá lọ fọ́tò àwọn NDLEA staff officers láti fi carry out agenda yẹn jáde. Ó táwọn NDLEA fi mọ̀ pé ẹnì yìí ọ̀daràn ni o. Fọ́tò tí wọ́n ti yà láti last year, nígbà ayé last year làwọn NDLEA ti lọ bá nílé last year, fọ́tò ti yà láti last year, nígbà tí Islamic jihadist agenda wá dé, tí Sharia law enforcement, Sharia law, Sharia agenda wá dé, ó wá lọ mú fọ́tò yẹn, fọ́tò yín tẹ̀ẹ̀kan tẹ̀yìn bá yà pẹ̀lú nínú ìfẹ́ lẹ́yìn bá yà, ó wá tag ẹ̀ mọ̀ pé ẹ̀yin ni Yorùbá Muslim Network Security, Hisbah Yorùbá. Tẹ́yìn DSS ò bá rí nǹkan yẹn sí, a jẹ́ wípé Mùfùtí ó lágbára jòfin tiyín lọ. Ṣùgbọ́n ṣé tó bá jẹ́ wípé ẹni tí ò kí ń ṣe àáfàá ló ṣe, ṣé bẹ́ẹ̀ ṣe máa wòran nìyẹn? Ètò àdùnmíjù ni pé àwa ni wọ́n wá ń pè wípé ẹ ká lọ delete ẹ̀ kó ń péjì wa, torí pé wọ́n ní irọ́ ni. Nígbà tí wọn ò ti bá alákàtà Mùfùtí, tí Mùfùtí ti lọ change fọ́tò, ó ti di irọ́. Tí bá sì wà fẹ́ òótọ́, òótọ́ wà lọ́wọ́ tiwa.
Gbogbo ẹ̀ lá display fún yín. Nígbà tó post ẹ̀ pẹ̀lú account ẹ̀, ó wà ń bẹ̀, ó wà ní fọ́tò bíi. Ìgbà tó change ẹ̀, tó lọ gbé fọ́tò míì sí, ó wà ń bẹ̀. Gbogbo message tó tag pẹ̀lú ẹ̀ láti fi múlẹ̀ pé àwọn people yìí, àwọn NDLEA officer yìí, pé Nàìjíríà Hisbah, ilẹ̀ Yorùbá Hisbah ni wọ́n, gbogbo information tó tag pẹ̀lú ẹ̀, ó wà ń bẹ̀. Ìjọba Nàìjíríà lápapọ̀, ìgbésùmọ̀mí tá à ń pariwo, wọ́n ti gbé wọlé Yorùbá náà. Tú àwọn mufti, tú àwọn mufti. Yorùbá federal government, ẹ bá wa dá sí. Gómìnà state kọ̀ọ̀kan, ẹ̀yin náà gbọ́dọ̀ bá wa dá sí. Èyí Ondo State governor, ó kàn yín o, torí ó ń bọ̀ àwọn àwa ládẹ́ẹ̀dẹ̀. Gómìnà Ayédàtiwa ti Èkìtì náà, ṣé Dàpọ̀ ni? Nígbà pé kẹsẹ̀ Dàpọ̀ Abíọ́dún kìnìkan kìnìkan ni. Ogun State ní Dàpọ̀ Abíọ́dún ó kò náà. Ti Lagos State ní Sanwó-Olú, Ọ̀yọ́ Mákindé, Ọ̀ṣun gómìnà Onjo, ẹ̀yin ló kàn gbọ̀ngbọ̀n Adeleke. Nígbà àsìkò rẹ̀ jíìmù yín ní tó ṣẹlẹ̀ yìí ń ṣẹlẹ̀. Tẹ́ ẹ̀ bá lè rí kíní ìkọ́bù báyìí, yóò máa gbòòrò yìí sí ní o, wọ́n sì máa kógun jalẹ̀ Yorùbá. Ẹ sáré tó ṣẹlẹ̀ ní Ìdó local government Ìbàdàn báyìí. Ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìdó local government, ẹ tí gbọ́. Ń play video ẹ̀ fún yín, ń play video ẹ̀ fún yín.
Ọmọ Nàìjíríà, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Ìdó ńlá wa o, gbogbo àwọn tó ń dáàbò bò wá nídòó, wọ́n ti wá kó wọn, wọ́n ti kó wọn lọ sí Àbújá o. Ọba, ẹ gbà wá o. Bàbá Ládọjà, ṣàánú wa, ẹ gbà wá ǹdó o. Àwọn tó ń dáàbò bò wá, wọ́n ti kó wọn kọ́ mi lọ o. Wọ́n ní nìkan, ẹ gbà wá, ẹ ṣàánú wa o. Babangida àti ọlọ́sọ fún wa pé
Mo kí gbogbo aráalé, mo kí gbogbo aráalé o. Tẹ́ bá wo bí àwọn ìyá wa tẹ́ ń wò bí wọ́n ṣe ń pariwo, yóò máa yà yín lẹ́nu pé kí ló ń ṣẹlẹ̀. Tí a bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìdó ní oṣù tó lọ, níjọ́ tá a mú àwẹ̀, tó ṣe wípé a gbọ́ pé àwọn Fúlàní wọ́n pa ìyá kan ní Ìdó, ní ìjọba ìbílẹ̀ Ìdó, nílùú Ìdó nílẹ̀ Ìbàdàn, sí orí àpáta nídòó, tí wọ́n sì bá sùn, tí wọ́n dùn ìyá yìí lọ́rùn. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, a rí i pé alẹ́ náà la fi lọ sílé ìyá ìjọ náà tí àwọn ọmọ ìyá yìí sọ tójú wọn rí. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kejì, ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbé ìgbésẹ̀. Area commander wá láti Èrúwà. Area commander tó wá láti Èrúwà, wọ́n pe àwọn DSS, wọ́n pe àwọn Operation Burst, wọ́n pe civil defence, wọ́n sì pe àwọn vigilante tí wọ́n pa àwọn ọkọ̀ wọn, wọ́n sì pe àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo àwọn jọ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀, wọ́n pe àwọn Àgbẹ̀kọ̀yà náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí àwọn èèyàn fi tó wa létí pé a rí pé lórí ìṣẹ̀lẹ̀, wọ́n pààrọ̀ DPO Ìdó, wọ́n pààrọ̀ DPO Ìdó. Èyí tá a wá gbọ́ ni pé lánàá, DPO tẹ́ ti gbé lọ àti Fúlàní kan, Babangida, àti àwọn ọlọ́pàá wọn jọ wá, wọn látàbújá wọn ti wá, wọ́n wá kó àwọn hunter vigilante.
Babangida ló mú wọn káàkiri ilé wa lánàá, ó mú wọn lé ilé méjèèjì wọn rèé. Òun máa wọlé wa lánàá. Ọmọ Nàìjíríà, ẹ gbà wá, ẹ ṣàánú wa o, Àbújá o.
Ìta wa gbọ́ ni pé wọ́n ti kó wọn lọ sí, gbà wọ́n kó wọn dé Ìyàgbẹ́ wọn látàbújá ni wọ́n ti wá, wọ́n sì ti kó wọn lọ sí Àbújá báyìí. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, wọ́n nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ wípé DPO sọ pé òun ọ̀ràn wọn lẹ́wọ̀n.
Ó sọ pé ọlọ́wọ́ ọ̀rọ̀ kọ̀ mí lẹ́wọ̀n, mo sì sọ lárí ọlọ́wọ́ ọ̀rọ̀ Wàsíù Odùtọ́lá lẹ́wọ̀n.
Ìta gbọ́ nìyẹn. A rí wípé DPO tí wọ́n ti gbé kúrò nídòó, kìí ṣe DPO Ìdó, kìí ṣe ọlọ́pàá Ìdó, DPO Ìdó tí wọ́n ti gbé kúrò
Wọ́n ṣiṣẹ́ underground nílùú Ìdó.
Ìlò ni wọ́n tún gbọ́ pé ó nídìí wọn wá. Arọ iléeṣẹ́ ọlọ́pàá, arọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, arọ ìjọba àpapọ̀, apẹ kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, apẹ bàbá wa Olúgbọ́n Sáàkin, apẹ bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ Ọ̀kẹ́rẹ́ Sákí, apẹ bàbá wa, apẹ bàbá wa sẹ́yìn, apẹ gbogbo lórí adélẹ̀ Yorùbá. Ṣé bá ṣe máa jẹ̀yà yìí lọ nìyí? Ẹ jẹ́ ká tiẹ̀ fẹ́ kí wọ́n ṣèwádìí. Ṣé lóòótọ́ àkọ́kọ́ ni pé DPO tí wọ́n ti gbé lọ yìí iná nídìí àwọn èèyàn wá lálẹ́ àná àti Fúlàní Babangida tẹ́ lọ́ máwọn èèyàn wálé? Àwọn Fúlàní ni wọ́n gbé ńgbà yẹn tí wọ́n gbé wọn lẹ̀ o. Ṣé ẹ rántí pé àwọn ọmọ tí wọ́n pa ìyá wọn ìwọ́n láwọn ọlọ́pàá ń sọ fáwọn yìí pé káwọn lọ mú fọ́tò àti fídíò bíi tí Fúlàní ti ń pa ìyá àwọn, tó ti ń dùn ìyá àwọn wá? Ẹgbọ́rọ̀ ń sọ ṣe gbọ́ létí. Wọ́n rí gbogbo bí táwọn ti jẹ oko àti gbẹ màálù. Gbogbo àwọn ọlọ́pàá wá kámẹ́rà rẹ̀, kò sí nǹkan kan tá a gbọ́ lẹ́yìn rẹ̀. Wọ́n ti sin òkú ìyá yìí. Ìpadàbọ̀ rẹ̀ ìní tí wọ́n wá ṣe yìí o.
A pè ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá, Túnjí Dìísù, ọmọ Yorùbá ni yín o, torí wípé àwa wà lára àwọn tó ń pariwo àlàáfíà, àlàáfíà nílẹ̀ Yorùbá, kí wàhálà ọmọ ṣẹlẹ̀. Wọ́n ti kó àwọn ọmọ àwọn ìyá wa lọ Àbújá. Ṣé ẹ rántí pé bó ṣe ṣẹlẹ̀ nígbà tí Ìgàngàn tí wọ́n lọ mú Iskilu Wàkílù, àwọn OPC mẹ́ta lábẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams gbà náà, oṣù 3 iná làwọn náà mọ̀ lò ní àtìmọ́lé lórí, torí pé kí ni wọ́n ń dáàbò bo ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ bá wa dìde sí o. Ǹjẹ́ wọ́n ti ẹ̀jẹ̀ ká fojú rí ọkọ yín látẹ̀tẹ́gbẹ́ ọ̀rọ̀ ẹ̀ gbìyànjú láti mọ̀.
Ọmọ mẹ́fà lọ bí fún wọn o, ọ̀sẹ̀ tí ó ṣe bàbá ọmọ fún wọn o. Ẹ̀jọ̀ torí ọ̀rẹ́ ẹ̀yin Yorùbá, ẹ dìde o. Kábíyèsí onídòó, ìbọ̀lẹ̀ wọ̀lú, ẹ dìde o, ẹ dìde o, ìbọ̀lẹ̀ lọ, ẹ dìde o, ìyá yóò kọ́ lọ́jà wọn gbẹ́dọ̀ o.
Tá a bá ń gbọ́, ẹ rí i pé ọ̀rọ̀ yìí, ìjọ tí mo ṣe ètò kan lórí ọ̀rọ̀ yìí, gbogbo threatening lọ́tún lọ́sì là ń gbọ́ wípé gbogbo program bá ṣe gbé ńgbà náà, ara tá a fi ń pariwo rèé o. A lè torí ìdúkokò ká mọ́ sọ̀rọ̀. Kábíyèsí Onídòó, ọ̀dọ̀wọ́ yín o. Alága ìjọba ìbílẹ̀, ó dọ̀wọ́ yín o. Gbogbo òjòyè Ìdó, ó dọ̀wọ́ yín o. Bàbá wa kábíyèsí Olúbàdàn, ó dọ̀wọ́ yín o. Gbogbo lóko lóko àti lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ó dọ̀wọ́ yín o.
Ní Ìdó local government, níbi oṣù mélòó sẹ́yìn, báwọn Fúlàní ṣe dé nìyẹn. Àwọn Fúlàní gbé ìyá yẹn. Nígbà tẹ́lẹ̀ gbé ìyá yẹn tán, wọ́n wá mú ìyá yẹn, wọ́n bá sùn, àwọn Fúlàní sì pa. Nígbà táwọn Fúlàní wá pa, tí wọ́n pa ìyá yẹn, tí wọ́n pa ìyá yẹn tán, wọ́n wá lọ report ní police station. Nígbà tí wọ́n lọ report ní police station, àwọn ọlọ́pàá arrest wọn àti DPO àtàwọn Àmọ̀tẹ́kùn àti àwọn civil defence àtàwọn sójà àtàwọn Àgbẹ̀kọ̀yà àtàlọ́dẹ ìbílẹ̀ àtàwọn vigilante, gbogbo wọn ni wọ́n lọ bẹ̀ tí wọ́n dá sí i lórí case yẹn ni wọ́n change DPO Ìdó yẹn, wọ́n change ẹ̀ sí. Níwòyí ìjẹta, DPO tó change tó ti gbé lọ, bó ti padà dénú pẹ̀lú àwọn ọlọ́pàá látàbújá, bí wọ́n ṣe ń raid àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n kojú Fúlàní, tán gbé Fúlàní yẹn lọ sí, tán gbé àwọn Fúlàní lọ sí police station, tán kojú àwọn Fúlàní yẹn pé àwọn ló dalẹ̀ rú, làwọn náà pa ìyá yẹn. Bá bí DPO tán léngbà yẹn tán gbé lọ sí, tán gbé kúrò ní Ìdó, fẹsẹ̀ ìjọba nù, wọ́n wá ń raid àwọn Àgbẹ̀kọ̀yà yẹn, wọ́n á raid wọn mọ́lé, wọ́n raid wọn mọ́lé, wọ́n raid wọn mọ́lé. Fọ́nrán tẹ́ ìwò tán yẹn, òun ni fọ́nrán àwọn ìyàwó wọn tí wọ́n pariwo kiri pé kíjọba gbà wọn. Ní ìsìn báyìí, nígbà wọn lọ raid wọn mọ́lé, wọ́n kó wọn wá Yàgànkù nìbàdàn. Nígbà wọn kó wọn dé Yàgànkù, wọ́n ti gbé wọn lọ Àbújá. Fọ́nrán yẹn tẹ́ ìwò tán yẹn, oníṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún yín. Tí bá ti fẹ́ mọ̀ wò lọ́lọ́ Yorùbá ní kàtà pé àwọn Fúlàní àdá wọn mọ̀, ṣùgbọ́n àwọn mọ̀fìtì tá a dá mọ̀ yìí kọ́, kí lè fẹ́ ṣe sí wọn. Èyí jẹ́ kálíbà wá ààbò tó péye nílẹ̀ Yorùbá. Ojú òní tí wà gbọ́ olólùfẹ́ wa, ó tẹ̀ fún wo ní fọ́ ìtẹ̀ fún gbòòní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa nípa ẹ̀ làbọ̀rú ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ̀ iṣẹ́.